Muftawu wo àti gbogbo àwọn tí wọ́n kù yín, tí ó bá di ọdún tí ń bọ̀, tí Olúbàdàn bá fẹ́ ṣe, tó fẹ́ gbé eégún olóòlù tí wọ́n máa gbé jáde, tó fẹ́ gbé jáde, tí ẹ bá kó gbogbo àwọn ẹlẹ́hà yín lọ, gbogbo yín ni o, bẹ́ẹ̀ láti ẹni Muftawu, tẹ́ ẹ bá kó gbogbo àwọn ẹlẹ́hà yín, tẹ́ ẹ bá kó wọn lẹ́yìn, kẹ́ ẹ kó wọn lọ́bẹ̀, ẹ ní sí eríire.
Ń lélẹ̀ o, tó bá sọ pé kẹ má wo lóòlù, ẹ kàn ti kun ẹ̀ nígbọ́. Ó múra bí ọkùnrin, ó bọ́ síta, ó dẹ̀ lọ fídíò ló.
Lẹ́yìn eléri burúkú tó yẹ pé ẹ ń sọ àwọn èèyàn nù, ẹ ń dẹ àwọn èèyàn nù, ẹ wá ń kà fárẹ̀ anybody tí ẹ bá kó àwọn ẹlẹ́hà yín lọ. Ṣé Fàtáyì mẹ́bàdàn tí wọ́n máa sẹ́nu lébélébélébélé tẹ́lu ni ó mú kankan? Ṣe bí bàdàn Fàtáyì wà? Kí ni òjẹ́ Fàtáyì kó mú ìyàwó rẹ̀ jáde níjọ́ tí wọ́n sọ lóòlù? Ẹ sá òkè, kí ni òjò mú ìyàwó rẹ̀ jáde? Arigini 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 wọ́jà, kí ni òjò jáde pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ tó wọ́n máa sọ̀rọ̀ bí ìgbà tí tọ́pọ̀ lọ sọ̀rọ̀? Kí ni òjò káwọn ìyàwó rẹ̀ jáde kálọ̀ lè pàdé olóòlù? Alẹ́ níbẹ̀rẹ̀ Ọlọ́run, irọ́ lásán tí gbogbo yín pa fáyé. Ẹ lọ lè béèrè tán bàbá ajágbé mọ́gẹ́fẹ̀rí ni nìbàdàn. Ẹ lè béèrè ni, àbí wọn sọ tán fún yín? Ṣé wọn ò sọ tó ṣẹlẹ̀ fún yín? Irú tó ṣe ń jọ náà, ẹ̀yin ò ṣe jáde kẹ́yìn ṣe, kẹ́ ẹ mú ìyàwó yín, kẹ́ ẹ mú lẹ́yìn, kẹ́ ẹ lọ lè pàdé egun olóòlù, kí kálukú fi wá mọ̀ yí pé àà da'watukum da'watun sadiqa, dáwà yín tẹ́lẹ̀ sí dáwà òdodo ni. Ẹ̀yin òkúrọ́ jákujáku yìí tó ṣe pé la ilaha illallah yóò yàtọ̀ sí tẹja. Nínú àwọn àkàbàrù kádìbà kí n wí báwọn, wọ́n ní arákùnrin kan, wọ́n ní máa dẹdẹ ọdẹ ẹja ní máa dẹ. Ó wá jáde níjọ́ kan, wọ́n ní tí wọ́n jẹ ńlé, àtòun àtìyàwó àtàwọn ọmọ, kò sí nǹkan kan tí wọ́n jẹ. Ìyàwó ló wá gba yíyànjú pé àbálẹ̀ wa, ẹ rọ́jú kẹ́ jáde, bóyá Ọlọ́run ní kọ́ wọ́n yín dẹ káàtì ẹ̀rí nǹkan kì bọ́nù. Ọkọ wa lọ odò látàárọ̀, ìrọ̀lẹ́ fi wá ń tó lọ. Ọlọ́run wá ní kí àwọn rẹ̀ gbé ẹja, ẹja táwọn rẹ̀ gbé tó fà á jáde báyìí, lẹ́jà yìí wá sí láìlá láìlá ìlàlá láìlá ìlàlá. Sọ pé mo sọ fún ọ pé nínú àwọn àkàbàrù kádìbà ni, torí èmi gangan èyí tí ì rí yanni èyí tí ó máa jẹ́ sí àwọ̀rọ̀ yẹn. Wọ́n lẹ́jà yìí bá sí láìlá ìlàlá, ó ní ee, ẹja tí ń sí láìlá ìlàlá, à òun ò lè jẹ́ o. Ó bá gbẹ́jà yìí, ó dọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Nǹkan gbẹ́jà yìí dọ́dọ̀ ànábì, ànábì ní kó lọ lè gbé fún Abubakar. Ó gbé lọ́dọ̀ Abubakar, Abubakar ní ẹja tá ànábì ò jẹ lèmi wà jẹ, lè gbé fún Umaru. Ó gbé lọ́dọ̀ Umaru, Umaru lẹ́jà tá ànábì ò jẹ, tá Abubakar ò jẹ lèmi wà jẹ, gbé lọ́dọ̀ Usmanu. Wọ́n gbé lọ́dọ̀ Usmanu, Usmanu láíláí ànábì ò jẹ, Abubakar ò jẹ, Umaru ò jẹ, èmi wà jẹ, ara o, ẹ gbé lọ́dọ̀ Ali. Nígbà wọn gbé lọ́dọ̀ Ali, káàrọ̀ abàláwọ̀ jẹ o. Ali ní àá, láìláì láì láwọ̀ ẹja ẹlẹ́jọ́ wà fi jẹ́ ti ẹ dákun, ẹgẹ́ kẹ́ kojú ẹ̀ bá dá bá ti ṣe nù tán jẹ. Wọ́n ní tó bá ṣe tó bá pé láìláì láì tí máa ti ń ṣe, tó bá jẹ́ tòdodo ni, ọwọ́ apẹja ò ní tẹ̀ ẹ́. Láìláì láwọ̀ ẹnu yín, láìláì láwọ̀ ẹja ni. Ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run tẹ́jẹ̀ lẹ́ ń wá, gbogbo yín yẹn yẹn mú sọ ìtẹ́jẹ̀ ilẹ̀ ń wá. Tó bá dọdún tí ń bọ̀, ẹ pè ra yín jọ sẹ́yìn pé gbogbo yín lámà, ẹ pé Kútúbí, ẹ pé Abdulrauf Bello, ẹ pé Akóredé, àwọn Èjìgbò wíyà kankan, gbogbo yàyàyà tẹ yàsín, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ síbàdàn, ẹ parí gíní ajìgíní, ẹ pè Sàòkè, ẹ pè Fatai, ẹ pè Mukaila Ìbàdàn, ẹ pè wọ́n. Ẹ wá bọ́ sí Wò, ẹ pè Mufta Wò, ẹ pè Uzairu Wò. Kọ́dà tẹ́ bá ṣe dà, tẹ́ bá fẹ́ ṣe dà, ọba àwọn Mufta ilẹ̀ Yorùbá, ẹ pè wọn náà, kí gbogbo wọn wá kó gbogbo àwọn ẹlẹ́hà àwọn tí wọ́n kó wọn dání, ẹ lọ lè pàdé olólù tó bá lọ sí bọ̀. Tí ẹ bá ṣe, tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ní ní àtibọ̀tán dáadáa. Tó ṣe pé fúnra Ọlọ́run ló kọ́ wa ní ọ̀nà tá a máa gbà sí dá wa. Anabi sallallahu alayhi wa sallam, anabi fi mọ̀ wá ọ̀nà wo là á gbà péyàn sínú ẹ̀sìn, kì í ṣe lọ́nà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tá à ń sọ yìí, àwọn tẹ́jà àwọn bàbá wa ṣe báwọn ni wọ́n gbé àwọn bàbá yín sí màlẹ́, àwọn àgbàlagbà tàná, àwọn ni wọ́n gbé àwọn tí wọ́n bí yín sí màlẹ́. Kèfèrí tí wọ́n gbà ní lágbàdù yìí tẹ̀ rí nìsín lọ. Ọgbọ́n wo ni wọ́n dá? Ọ̀nà wo ni wọ́n rìn tí wọ́n fi rí ẹbọ gbà lọ́wọ́ wọn, tí wọ́n fi rí wọn wẹ̀ sí màlẹ́? Ṣé bí gbogbo àwọn òun náà lẹ́wà dé yìí láwọn bàbá tí wọ́n ṣe irú iṣẹ́ tán, ṣe irú wàhálà yìí, ẹ sì tún pé gbogbo wọn ní kèfèrí. Gbogbo yẹn kú ní kèfèrí ni bi idhnillahi ta'ala. Àfi tí iṣẹ́ tí àwọn bàbá yẹn bá ṣe tọ́lọ́run bá tẹ́wọ́ gbà lókù. Àmọ́ tọ́lọ́run tẹ́wọ́ gbà ṣẹ́ wọn, tó tẹ́wọ́ gbà wàhálà wọn, gbogbo yóò kún kèfèrí ni bi idhnillahi ta'ala. Ẹ ní kú lẹ́ni tọ́lọ́run yọ́nú sí. Kẹ́yìn wo gbogbo orú àwọn bàbá tí wọ́n ṣe wàhálà. Bàbá wa kò kí ó kò béèrè, èèyàn half a million ni wọ́n ní bàbá náà wẹ̀ sí Islam. Ń bẹ́ẹ̀ nu tíra Mọ̀lánà Sheikh Adam rahimahullah, wọ́n kọ́ sínú tíra, ń bẹ́ẹ̀ nu Nasimu Sọ̀bà. Bẹ́ẹ̀ wá ní ìkọ̀ọ̀kan nínú àwọn àgbàlagbà dáadáa tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe wàhálà. Ẹ màdé lónìí, ẹ pé gbogbo wọn kèfèrí. Èyí ò pònú Akóredé, òun sọ pé gbogbo Tìjàníyà tí ò bá fi Tìjàníyà lẹ̀ kó túbá kó tó kú, ó ní yóò wọ̀ náà. Èmi ò tí ẹ̀rẹ́ni tó fọ́nú tẹ́lẹ̀ yìí láyé torí kéwòye èyí tí máa sọ ti pẹ́, wallahi sọmọbìlá ilẹ̀ sí láìlá ìlà wà kéwòye sọ pé wàláì gbogbo èyí tí máa wí ti pẹ́, wàláì kéwòye, wàláì tàláì sẹ́ni bó ṣe wà dédé ń tó bá gbọ́, dédé ń tó bá gbọ́ Dédé tí wọ́n bá sọ fún iná lòun jùlẹ̀, òun nílà káyìí tí máa ń yan ọ̀rọ̀. Kò mọ̀ pé wọ́n ń pe kíní kan ní fíkì bíà, kò mọ̀ òsùlùbù tí wọ́n fi ń ṣe dáwà ní Saudi. Kéèyàn wá gbé dé ilẹ̀ Yorùbá kó lóun fẹ́ fi ṣe dáwà, eré ń tọ̀ ń kú ni, eré rẹ̀ kú yẹ́nyẹ́ yẹ́nyẹ́, eré ń tọ̀ ń kú ni yẹ́nyẹ́. Gbogbo òlú kọ̀ọ̀kan èló ní ọ̀nà tá a gbà láti pè wọ́n sínú ẹ̀sìn, torí tá à ń ṣe ń lu kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo tẹ́ ẹ dé tẹ́ ń pè lẹ́bọ̀ yìí, ṣé gbogbo ẹ̀ lẹ́bọ̀ ni? Kéèyàn sọ pé gbogbo ẹni ó bá ṣe Tìjàníyà yóò wọ̀ náà. Ẹ rí pé eléyìí bú eléyìí ti pé gbogbo àwọn bàbá wa lọ́mọ nánu. Èyí tí wọ́n ń dùn mí jù tí ń bà mí nú jẹ́ ó ní wípé láti ìjọ tó ti wá sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wá lẹ́gbẹ́ Tìjàníyà lérí, tó ṣe pé ẹ máa rí àwa yìí ní rí bí ìgbà tó ipa jẹ́ ọ̀tá Tìjàníyà, táwọn èsì ìsọ̀tà Tìjàníyà, ẹ máa sọ gbogbo ìgbà Tìjàníyà lè mí, tí sì ní àìjẹ láíláí, Tìjàníyà lè mí, tí sì ní àìjẹ. Gbogbo olúwa yẹmu alọ́ta lẹ́yìn tẹ́lẹ̀ gbé Tìjàníyà lérí, ààrẹ nìkan nù yín kó jáde kẹ́ wá ṣàlàyé ntẹ́ fi níjọmọ náà, kẹ́ wá ṣàlàyé tí bàbá mufti lọrin tí wọ́n bá jáde lérí ọ̀rọ̀ yìí, kẹ́ wá kílíà rẹ̀, wọn ò ṣe dá o. Òdodo lẹ́gbọ́n tí wọ́n bá jáde lérí irú ọ̀rọ̀ yìí, because àwọn tẹ́lẹ̀ fi sọ́dọ̀ wọn ẹni wọ́n ti pè é lọ́mọ náà yìí o, ẹni wọ́n ti pè é kèfèrí, àbí àwọn náà kọ́ lẹ́ńkọ́kọ́ wọn kọ̀ọ̀kan tẹ́ ń pè tẹ́ ń sọ fáwọn fáǹsì yín, wọ́n ti wá pè yín lọ́mọ náà báyìí. Kí ló dé tẹ́ ń mú àwa táyì sọ̀tà yín, tẹ́ ń mú wa lọ́tà? Kí ló dé tẹ́ ń mú àwa tó yẹ pé àjọjẹ́ kan náà, tó ṣe pé kò sí ní tá à ń dáàbò bò tó tayọ ojú ọ̀nà tó jọ pawápọ̀ tí ń jojú ọ̀nà òdodo, ojú ọ̀nà tó dáa? Kí ló dé tẹ́ ń ra wà ní ìlú ọ̀tá? Èyí ọkùnrin kan tí mo play fídíò rẹ̀ ń jóni tó gbókọ̀ mi síbi prógámù tó bú mi, kọ́hún náà jáde kó wá ṣàlàyé, kó wá kọjú àwọn sàlàfíà báwa ti kọjú wọn. Ṣèbó lóhun ní mà èmi sọ fún ọ pé nǹkan kan ò sí lérí rẹ̀, ọlọ́ni mà ọ sọ pé bẹ́ẹ̀ mi ò ti tú Kùránì kọ́ tu, mo sọ pé tutukutu wọ́n lọ tutukutu ìtukùtù lọ́sì tu. Èmi ò tu Àlùkùránì tu bá tì ní fún ọ nínú Kùránì, èyí sì proof ẹ̀fọ́ pẹ̀lú kéwù yàtọ̀ sí ọ, èyí fi kéwù proof ẹ̀fọ́. Ṣebí mo fún ọ challenges, mo ní kó tú alam nashrah laka sadrak, mo ní kó tú, ọyá tú tú ọ rí pé tó o bá tú, èmi ò tú bá mi, èmi ò wá fìmọ̀ proof ẹ̀ fún ọ, èyí fi náwù proof ẹ̀ fún ọ, èyí fi sọ́fù, èyí fi bàlágà proof ẹ̀ fún ọ, èyí fi sọ́fù proof ẹ̀ fún ọ. Ìwọ wá tú bí wọ́n ṣe tú, kọ́ wá fi ìmọ̀ kọ́ fi proof ẹ̀ kí gbogbo ayé ká ọ̀dà sáà pé ah, ètí ń tún bó ti rí nu. Irọ́ lásán gbogbo ntẹ́ sọ yẹn sọ takhaminan wa kadhiban wa iftira'an, iftira'an wa kadhiban. Àwọn arọ́ yẹn la sọ pé kẹ́ ẹ gbé jù sílẹ̀. Gbogbo nǹkan bá sọ nínú ọ̀rọ̀, ẹ jẹ́ kó jọ́rọ̀ mímọ́. Ṣé bí táwọn pé táwọn sọ fún yín nù ilẹ̀ sọ wá dọ̀tá sí. Níjọ́ tí Mawlana Mudir al-Markaz adama Allahu àfiyàtà wa dawlatahu wa ayatahu, níjọ́ tí wọ́n ti ṣe dìfáwù fún tasọ́wùfù bọ̀, mélòó nù yín ló jáde tí wọ́n kọ̀ dára wọn lérí iṣẹ́ tí wọ́n ṣe? Àmọ́jọ́ tí wọ́n sọ àwọn ààyè tí ń bẹnu tasọ́wùfù, ẹ wo bí gbogbo yín ti fò jáde. Ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ yín, mo fọlọ́sẹ̀ yìí, ṣé kò sáyẹ ń bẹ̀ ni? Tẹ́yìn gẹ́gẹ́ fúnra yín tẹ́ ẹ mọ̀ pé ó láàyè, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ẹ mọ̀ pé àwọn ààyè ń bẹnu tasọ́wùfù tí ń kọ́ dọ̀tí bá, tí gbogbo èèyàn fi wọ́n rò yí pé ṣé bí Súfì ṣe rí nì, ṣé Súfì ó sì rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwọn táwọn ṣe Súfì tó tọ́, táwọn ṣe Súfì òdodo, àwọn táwọn ṣe Súfì òdodo, Súfì tó tọ́, tí Súfì ò rí bẹ́ẹ̀. Tasọ́wùfù ìbádà ni, àtàfáàní fil ìbádà, kéèyàn tán sínú sílọ̀ eré tí wọ́n gbé tasọ́wùfù lẹ́nu, àǹtàbùdà lọ́à ka'annaka tarahu, kọ́ ọmọ sílọ̀ bí ìgbà tẹni tó ń sìn wò, tọ́ ní fi ó bú ọ, tọ́ ní fi ó rí àṣìṣe rẹ, bí ìgbà téèyàn wà níwájú pírẹsidẹ́ǹtì tó wà bẹ ní sẹ́ pé ká máa ṣe bí yóò ti káràmásìkì rẹ̀ iwájú rẹ̀ mú wa o, kó má rí mi ní ìrìpé ìṣiṣẹ́ yìí dáadáa, téèyàn káràmásìkì sẹ́nà, téèyàn farabalẹ̀ ṣe, téèyàn ṣe bó ti tọ́, téèyàn ṣe bó ti yẹ. Ètí ń jẹ́ tasọ́wùfù nù, àǹtàbùdà lọ́à ka'annaka tarahu, kọ́ sí lọ́n bí ìgbà tí òun rí ọba tí ń sìn tó ń sìn, wa in lam takun tarahu fa innahu yaraka. Kọ́ wa máa tàkà yálà yìí pé lóòótọ́ yìí tiẹ̀ wá rọ́lọ́, àmọ́ ó nájú máa báyìí tí ń wò mí ni ìsìn bẹ́ẹ̀ ni kò sí sin lọ́n ní ti ń jẹ́ tasọ́wùfù nù. Àwọn òsínú àwọn tí wọ́n yọ tasọ́wùfù kúrò nínú Islam. Tasọ́wùfù àsínú àwọn tí wọ́n yọ tasọ́wùfù kúrò nínú Islam, torí bí èèyàn báyìí ti yọ tasọ́wùfù kúrò nínú Islam, ọyọ erigun kan gbòógì tó tóbi ńlọ yọ kúrò nínú Islam. Huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayati wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in kanu min qabli lafi dalalin mubin. Kí ni wọ́n pè ní tasọ́wùfù? Tazkiyatu nafsi. Ibi ẹ̀kọ́ mo bá wá lónìí, ibi mo bá wá lónìí, ohun gẹ́gẹ́ ni àwọn sàlàfíà al-ashkiya, àwọn eléyìí bú ẹ̀dá tó já sí pé àwọn gan ẹni ṣàyàtì tí wọ́n dìde nílẹ̀ Yorùbá lónìí, tí wọ́n ba ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́. Kí ló dé tí wọ́n jòkó, kí wọ́n péjọ, kí wọ́n wá jọ bíra wọn láàrin ara wọn wípé ẹ wá o, ẹjá fojú inú wo tòótọ́. Gbogbo àwọn bàbá àtànátà ń pè kèfèrí, àwọn ni wọ́n mọ̀ wẹ́ gbogbo àwọn tí ń jáwọ́ ẹlẹ́bọ sínú Islam.
Àwọn ni wọ́n wí àwọn ẹlẹ́bọ sínú Islam tó fi débi tó dé lónìí, tí mùsùlùmí fi ń jẹ́ majority, tí wọ́n ṣe minority nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ àwa ń fi ń kún ni àbá ń yọkù? Ọmọ wèrè eníṣẹ̀ṣe tí ń hájà mọ̀ yín, tí ń dájú kọ yín, tí ń hájà mọ̀ yín lónìí, a gbọ́ pé lọ́dọ̀ ẹ̀yin sàlàfíà náà ló ti kéwù, ọ̀dọ̀ yín ló ti kéwù. Ẹ mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tẹ́ ń pè ní sufi, torí gbogbo àyí sufi ni wá. Ẹ wá mú ẹnìkan jáde tó kéwù lọ́dọ̀ àwọn tí ẹ ń pè ní sufi tó padà wá lọ lè dé ń sẹ̀sẹ̀ ibi tẹ́ ti mọ̀ pé ẹ̀ dànù. Àbí irú àwọn tí bàtà ìlú òun kọ́ kéwù bá dẹ̀ tó kọ́ ní fún Muftahu wójò ní ìgbà tó wá bá dẹ̀, irú eléyìí kò lè padà di aláṣìṣe pẹ̀lú irun tó kọ líke, irun tó kọ lórin, tí orin tó kọ ní tó ṣe tẹ̀kídírù irun tí ń bẹ lára rẹ̀ ní mímọ́ mélòó náà, kí ó mélòó ló yé bàtà yìí táwọn àmàlẹ́ ó mà kí ìwọ̀n pa àkẹ́lẹ́ kan màlásán màlásán níbi orin sí orin nu. Ìwọ náà ọmọ sí fáàrí pé ọ̀n kọ́ àwọn ọmọ ní kéwù, sẹ́rù kéwù tẹ̀ ń kọ́ àwọn ọmọ náà. Àní ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá wo bọ́lọ̀ ti sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run nígbà tọ́lọ́run rán kálukú wọn síjọ rẹ̀. Ọlọ́run kọ́ sọ nípa ànábì Nuhu alayhi salatu wassalam. Ọlọ́run sọ nípa ànábì Nuhu. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní kadhabati qawmu Nuhin lil mursalin. Àwọn ìjọ ànábì Nuhu, wọ́n pe àwọn òjíṣẹ́ táwọn Ọlọ́run rán sí wọn, wọ́n pè wọ́n nírọ́, wọ́n pè wọ́n nírọ́. Èsì qala lahum akhuhum Nuhu. Ẹgbẹ́ bọ́lọ̀ ṣe wí o, nígbà tó ọmọ ẹ̀yà wọn tí ń jẹ́ ànábì Nuhu, nígbà tí ń sọ fún wọn pé Allah tattaqun, kéde ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run, tọ́lọ́ ní ẹja sí, inni lakum rasulun amin. Ẹ wo ọ̀nà tọ́lọ́ ní ànábì Nuhu fi bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀. Kèfè àwọn kèfèrí àsìkò ànábì Nuhu, tá a bá dá ìjẹ́ kèfèrí wọn tá a dá sọ́nà 10, àwọn tí sí kò dá kan bẹ́ẹ̀. Ma'a dhalika la yatashaddad alayhim nabiyyuna Nuhu alayhi salatu wa salam. Ọ̀nà táyì gbà mú dáwà yìí, ànábì Nuhu mú bẹ́ẹ̀. Ọlọ́ni ìsìkọ́lá lahum akhuhum Nuhu, nígbà tọ́mọ ìyá wọn tí ń jẹ́ Nuhu tí ń bá wọn sọ̀rọ̀. Gbó ẹ̀yin ẹ̀rẹ́ ní bọ́dì lọ́mọ ìyá yín tẹ́ ẹ dérí àwọn mùsùlùmí tẹ́jọ́ ń kírun, tí wọn bá ti jẹ́ sàlàfíà kan gé sókòtò kí ló gbà sì ṣe yàkìtì, ẹ̀rí wọn lọ́mọ ìyá yín. Ẹ wo bọ́lọ̀ ti lò fún ànábì Nuhu àtàwọn ẹlẹ́bọ̀. Ìgbà tá ànábì Nuhu tó wá bá wọn sọ̀rọ̀, ó ní Allah tattaqun, kí ló dé níbẹ̀rù Ọlọ́run? Inni lakum rasulun amin, òjíṣẹ́ ni mí, òjíṣẹ́ tó ṣe fọkàn balẹ̀ sí ni mí, kìí sọ òjíṣẹ́ tí ó sọ yín nù. Ọ̀nà bẹ́ẹ̀ lẹ́ ń gbà sí dáwà yìí, pàápàá jùlọ Muftahu wò ìrí ẹni tó fọ́nú tó láyé níbi ìsìlóbù dáwà rẹ̀, mo fọlọ́ mo fi búra, ìrẹ́ ni tó fọ́nú tó níbi dáwà rẹ̀, yóò sì àyà tìkòlò báyìí sẹ́rí kéré ni tí ó máa wílẹ̀ ní èdè lẹ́nu kọ́ dúró sí wo kọ́ sì máa pa àṣẹ fún Olúbàdàn pé wọn ò ní sọdún olóòlù lọ́dún tí ń bọ̀, ọdún tí ẹ sọdún lé bàbá rẹ, torí kí n má sọ ọdún tí ẹ sọdún ìlú rẹ, because ìlú rẹ tá à ń sọ yìí náà ọ̀ lẹ́nu ọ̀sìn lágbára kí wọ́n má ṣe nǹkan kakọ̀ ní ká má ṣe. Ká tó wá sọ pé Ìbàdàn ẹ̀yin ò fọwọ́ òfin bọ̀, ẹ̀ ti kọ́ ní lọ́ọ̀yà yẹn kalẹ̀, lọ́ọ̀yà yìí ní òwà lọ lè sọ fún Olúbàdàn yìí pé ọdún tẹ̀ máa ń sin wọn ẹ gbọ́dọ̀ sí ẹ gọ̀ gan fọlọ́sẹ̀ rí ẹ gọ̀ tànàbì Nuhu. Ọlọ́run tó sọ́mọ́ bíi pé kàdàbàtì àádùn ní mursalin, àwọn ìjọ adáwà àwọn náà pe àwọn òjíṣẹ́ wa nírọ́. Ìsìnkọ́ lahum akhuhum, ẹ̀tún bọ́lọ̀ ti lò ó nígbà tí ọmọ ìyá àwọn Húdù tí ń jẹ́ Húdù tí ń sọ fún wọn pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, inni lakum rasulun amin. Anabi Hudu ẹtún gbọ́ tó náà ẹgbọ́n náà tó gbà bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀, ó ní inni lakum rasulun amin, òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí, ìní sọ yín nù, ìpè yín lọ bí tí ò dáa, ìpè yín lọ bí tí ò dáa. Ọ̀nà tá anabi Hudu tóun náà tó fi bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀ nú sẹ́rọ̀ ọ̀nà lẹ́yìn fi sọ̀rọ̀. Ẹ̀rí fatuwa tẹ́ tó gbé jáde ń jóni òpònú Akóredé, man baddala dinahu faqtuluhu. Máa wò pé àwọn bíbù yìí ṣe wá fọ́nú báyìí. Wallahi mo fọlọ́ mo fi búra, fíkìwù dá wà kò yé yín títí dìsẹ́, títí dìsẹ́ kò yé yín. Ǹjẹ́ irú fatiwa irú ọ̀dọ̀ wáyà yìí ni wọ́n ti lè ṣe láà? Ẹ lọ lè kọ́ nípa tí wọ́n pè ní fíkìwù bíyà, ẹ lè kọ́, pàápàá jùlọ ọdún tí ń ṣẹlẹ̀ lásìkò yìí. Bí èèyàn bá ṣe irú fatiwa bá ń jáde alọ́lẹ̀, ó yẹ ká mú ká tì máa lè ní, ó yẹ ká fi sẹ́wọ̀n ni. Man baddala dinahu faqtuluhu, ẹni wọ́n bá lóun sì dáàmú ẹ lè pa.
Àwọn arẹ nìkan nínú àwọn tẹ́ ń kó bá tẹ́ ń sì lọ́nà, irú ọmọ Màlíkì ni kọ́lọ́ má fàbú ṣe kó fi sọ ẹ̀sọ́ kó fi sọ àwọn náà ká gbọ́ pé ó kú, páwọn kan ni wọ́n pa ọ tí bá yára jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa mọ̀rọ̀ wá sí gálá báyìí ni wọ́n wà gbé ọ, torí wọ́n lọ wí jáde pé man baddala dinahu faqtuluhu. Irú ilẹ̀ Yorùbá yìí ni wọ́n ti ṣe fatiwa. Ẹ apply wisdom tálùkùránì ní pè yín sí. Ẹ wo anabi Hudu, ẹ wọ̀nà tó náà tó gbà, ẹ wo bọ́lọ̀ ti ròyìn àhúhùn ọmọ ìyá wọn. Ọlọ́run yóò yẹ ọmọ ìyá kan náà ni wọn. Lẹ́yìn tẹ́ ẹ̀rọ àwọn ṣíà bí ọmọ ìyá yín, ẹ ìgbà tí ìjà Iran àti Amẹ́ríkà àti Israẹli tó bẹ̀rẹ̀ ń jóni, ọ̀pọ̀lọpọ̀ yín ló jáde tẹ́ ń wá Nasiru fún Amẹ́ríkà lérí Iran. Ẹ ní sọ̀kalẹ̀ dáadáa gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ yín jáde, ẹ ṣe fídíò, ẹ ṣe fídíò. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí Iran, àwọn Ṣíà tẹ́ ẹ̀ rí wọn bí ọmọ ìyá yín, ilé wàá lẹ́lẹ́bọ̀ bí ọmọ ìyá yín. Ẹ gbọ́ bọ́lọ̀ ti sọ ìsìnkọ́lá láwọn akhuhum Hudun. Ìgbà tó ọmọ ìyá àwọn ànábì Hudu tí ń sọ fún wa pé Allah tattaqun, sẹ́ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run ni? Ó wà ní inni lakum rasulun amin, òjíṣẹ́ tó ṣe fọkànbalẹ̀ sí ni mí sí yín, ìní tàn yín, ìní sì yín lọ́nà, ìní jàmbá yín. Ẹ̀yin ò rẹ́ni bọ́dì bí ọmọ ìyá.